Ènìyàn 72 ló bá pariwo àmín. Ọwọ́ tó máa ṣàánú ọwọ́ rẹ tó máa fi gbé ọwọ́ rẹ tẹ́rù òfin ní bà ẹ́ mọ́. Bí àmì méje bá tẹnu rẹ jáde lórúkọ Jésù, ọ̀run kó yọ̀ǹda rẹ̀ fún ẹ. Bíbélì sọ pé mo rán ọ̀rọ̀ mi jáde tí ó padà sí ọ̀dọ̀ mi láì jẹ́ fún wọn.
Eseme koda mene zahama.
Ọ̀rọ̀ ni mo máa sọ, àmì ni kó ṣe. Bí ọ̀rọ̀ bá lè jáde tá a fi mọ díndín ènìyàn tí ó dúró. Bí ọ̀rọ̀ bá lè jáde táwọn kan dẹ̀ fi ń ba ayé ènìyàn jẹ́.
Májẹ̀mú rẹ̀ tó bá wà dá.
Ọ̀rọ̀ ni mo sọ, àmì ni kó ṣe. Gbogbo ibi tí wọ́n ti kọ̀ ẹ́ sílẹ̀. Bí àmì bá tẹnu rẹ jáde, ó yá pátẹ́wọ́ gbà á.
Májẹ̀mú rẹ̀ tó bá wà dá. Ó ti di dandan kí o mú ṣẹ o.
Jésù Olúwa wa. Ní báyìí, a fẹ́ fi ọwọ́ lu ọwọ́ onímájẹ̀mú bọ̀ tí bàbá mi Ṣẹ́gun Aṣọ̀rọ̀.
Májẹ̀mú rẹ̀ tó bá wà dá.
Àwọn ni wọ́n máa mú wa lọ nínú orin ẹ̀mí.
Májẹ̀mú rẹ̀ tó bá wà dá.
Ta ló gbọ́n mi lé lórí? Ẹ gbé kúrò lórí ẹ̀.
Májẹ̀mú rẹ̀ tó bá wà dá.
Ó ti pọ̀ jù.
Praise the Lord.
Ó ti di dandan kí o mú ṣẹ o.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin akọrin tí wà bí
Májẹ̀mú rẹ̀ tó bá wà dá.
ẹ torí Ọlọ́run má bínú,
Ẹ̀rí tún mi ṣe bàbá mi o.
iṣẹ́ yín ni mo kàn máa ṣílẹ̀kùn yẹn tí bá ti ṣí, màá gbé mic lé yín lọ́wọ́, ẹ tẹ̀síwájú nínú iṣẹ́ Olúwa.
Dàdá wúrú tí yalẹ̀ tí yagi oko. Ẹni kíkúrú tí pẹ̀ ní gígùn rán níṣẹ́.
Bẹ́ẹ̀ ni jọ.
Iṣẹ́ Olúwa ni gbogbo àwọn táwa níbà ò lè ṣe tán.
Bá mi o.
Àwọn akọrin tó jáde yẹn kàn máa padà bọ̀.
Ọ̀rọ̀ kàǹkà wúlì jà wúlì sáìmì dúlé aláwù.
Iṣẹ́ Olúwa ni bí gbogbo àwa táwa bíbá tá a bá ṣe a ò lè ṣe tán.
Ọ̀rọ̀ tó bá lórùlé tórùlé ò léwó, bàbá mi àṣẹ kìkì ọ̀rọ̀ ọ̀rọ̀
Praise the living Jesus.
Ó di dandan.
kìkì àṣẹ.
Praise the Lord.
Bá mi tó wọlé ẹrú tó sọ dá láṣọ.
Praise the Lord.
Bá mi tó wọlé alákìsà tó sọ donígbàṣọ.
FC,
Bá mi àtàkẹ́tẹ́ bọnú omi, bá mi ẹ̀rí tún mi ṣe.
mo rí pé ìjọba ni ẹ̀dúrà ní má lè máa parí iṣẹ́ àdúrà tó ní májẹ̀mú yẹn bá ti ń wọlé bọ̀, máa drop mic yẹn gbé fún àwọn boys tó ń ṣiṣẹ́ yẹn lọ padà.
Dàdá òwúrú tí ìyàlẹ̀ tí àgé oko, bá mi o. Ẹni kíkúrú tí pẹ́ ní kíkùn rán níṣẹ́, bá mi.
Yeah.
Bá mi alẹ́ ní má kọ gìrìgì ẹsẹ̀ Ọlọ́run àwọn Ọlọ́run.
Praise the Lord. Ẹ̀yin ẹnjìníà,
Ẹ̀rí tún mi ṣe o, gbéra nílẹ̀ kó dìde.
ẹ jẹ́ ká padà sórí,
Àfẹ́ríyọ, àfẹ́ríyọ, tètè gbéra nílẹ̀ kó dìde.
ẹ jẹ́ ká padà sórí iṣẹ́.
Àfẹ́ríyọ. Àfẹ́ríyọ o, àfẹ́ríyọ, mẹ́ta mẹ́ta.
Iṣẹ́ Olúwa.
Àfẹ́ríyọ o, àfẹ́ríyọ, tètè gbéra nílẹ̀ kó dìde. Àfẹ́ríyọ, àfẹ́ríyọ o, àfẹ́ríyọ, àfẹ́ríyọ o, àfẹ́ríyọ, tètè gbéra nílẹ̀ kó dìde.
Kábíyèsí Ọlọ́run Mọ́sísì Orímọ̀ládé ọmọ tó làṣẹ. Àdásẹ̀ ní ìhùlà ìbà ògbádọ̀ wọn má bàbá.
Àfẹ́ríyọ, àfẹ́ríyọ o, àfẹ́ríyọ, túnmí ṣe.
Ọlọ́run Mọ́sísì Orímọ̀ládé ọmọ tó làṣẹ.
Àfẹ́ríyọ o, àfẹ́ríyọ, tètè gbéra nílẹ̀ kó dìde. Àfẹ́ríyọ, àfẹ́ríyọ o, àfẹ́ríyọ, àfẹ́ríyọ o, àfẹ́ríyọ, tètè gbéra nílẹ̀ kó dìde.
Àdásẹ̀ ní ìhùlà ìbà ògbádọ̀ wọn má. Ọlọ́run bàbá ẹlẹ́gbẹ́ dìde akétúndé alájà yíbá bá mi ìbà
Àfẹ́ríyọ. Ẹ̀rí máa bọ̀ lọ́dọ̀ wa, àyàyà túlìyà. Ẹ̀rí máa bọ̀ lọ́dọ̀ wa, àyàyà túlìyà. Túnmí ṣe gbóhùn ẹnu mi, àdáṣe ní ìwọ̀n ìbà gbúdọ̀ ń mọ́.
Ọlọ́run Adéọlá o, ànábì mi máa bọ̀ lọ́dọ̀ mi bàbá mi.
Ṣé àfẹ́ríyọ, àfẹ́ríyọ, tètè gbéra nílẹ̀ kó dìde. Àfẹ́ríyọ, tètè gbéra nílẹ̀ kó dìde.
Sọ pé
Àfẹ́ríyọ, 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 tètè gbéra nílẹ̀ kó dìde.
ẹ̀rí gbóhùn mi sàṣẹ o, yára gbóhùn mi sàṣẹ. Aláwọ̀
Àfẹ́ríyọ, tètè gbéra nílẹ̀ kó dìde. Àfẹ́ríyọ, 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 tètè gbéra nílẹ̀ kó dìde. Àfẹ́ríyọ, tètè gbéra nílẹ̀ kó dìde.
onímájẹ̀mú gbéra lè dìde.
Àfẹ́ríyọ,